Èèyàn, mo mà tún gbọ́ nǹkan kan máa tẹ̀ ń wò lókè yìí sọ wípé àwọn Katsina State government wọ́n rán bandit lọ Mecca, as in wọ́n rán àwọn bandit leader lọ sí Mecca, allegedly náà pé o kò tiẹ̀ fẹ́ yé mi mọ́ báyìí. Like máa yẹn sọ bí ẹni pé wọ́n ṣú ọ̀ ẹ̀ ń rán bandit lọ Mecca. Níbi tí màá yìí tún sọ dé, wọ́n ní àwọn leader àwọn bandit tá à ń sọ yìí gan, wọ́n ní wọn ò ju 20 years old lọ, wọ́n ní kan wà 24 years old. Àṣàwọn ọmọ kékeré ní gọ́ọ̀mẹ̀ntì ò rí mú látọjọ́ yìí ní gọ́ọ̀mẹ̀ntì ń bá wọn ṣe. Even kan máa yẹn tó sọ débi pé wọ́n ń ṣe meeting together constantly. Ẹ̀yin èèyàn, máa yìí tún ṣàlàyé lórí ìdí tí àwọn bandit tí wọ́n fi ń move sí South West. Ó sọ ìdí fún wa. Ẹ wo, ẹ ní sùúrù, ẹ kọ́kọ́ farabalẹ̀ wo fídíò yẹn kí n tó wá sọ anything.
Audu Lankai is one of the biggest bandits. But this Audu Lankai, he interacts with government. So the person who
Are you making an allegation or that is the reality?
It's a fact. They know. The government meets with him. The government sits with him. Government allow committee to go and sit and do this kind of things with them. And the government knows some of this kind of thing. Even the case of Muhammadu
Danfulani, who captured
Danfulani, General. He was having discussions
with the government up till the time he captured Rabe.
up to the time and no, Yes, he has been. They said that he was a nice person. They can be able to communicate with him. He will help them to stop some of the bandits when they come. And this boy, Hamza, he is 22 years old. And he is operating with Bosho. That's his gang friend. And Bosho is 24. And this, all of them were trained by Barau, who is from Ntumaki. And this Muhammad is from Karadua in Musawa local government.
And they are all alive.
They are all alive. Their parents are alive. Everybody knows. And why are these people who are staying, these terrorists? They are not in the bush or in the rocks. They are staying in the planet. So they know. So when they captured this man, if they wanted, I they know the bandit leaders. In fact, it is alleged in Katsina, the government paid about 10 million for bandit to go to Saudi Arabia for Hajj.
You are making grievous allegations.
Yeah, I said this is an allegation. It's an allegation.
You heard about it or someone showcased the evidence of government paying?
No, they know. Let them say that some of these big bandits like Manuri, like this guy around Runka area, and many of them are in Saudi Arabia. I don't know that they are back.
Bandit leaders.
Bandit leaders.
And they know they are bandit leaders.
Of course, they know.
Okay, to go to Saudi Arabia to pray for peace or to assuage them so that when they return, they now surrender.
No, maybe to ridicule the religion. Because how can you be a murderer? You don't have any faith. And then they take you to Mecca and call you Al-Haji. And then they allow you to fly from Nigerian airport and come back from Nigerian airport. And these are people who not only kill civilians, but they kill also the military.
But are you also not contradicting what you are saying that, okay, these bandits should also be incorporated in the peace process?
Not peace. What we are doing, the movement that time we are doing for stopping the bandits.
Okay.
We said that it should be a community responsibility. Those people who participate, they are not paid by government. It is through their own internal contribution mechanism. And you know the behavior of how you take this kind of people is not you just make a recruitment process. No, the recruitment process should be people must be from the community. So if you are taking local vigilante person, for example, in Abuja, in Wuse, so you cannot go and take somebody from Garki. It has to be somebody in that community whom even in the night, if you see somebody walking, he can say that was the step of ABCD. Even in the case of when you take Oyo State and all this, because people are not following the reality of what is happening in this banditry. I can tell you, from most of our towns, every week, you will have a bus full of mostly I can tell you bandits going to Ilesha, where they have mining center there. And some of them will get fought up and all this, and they are brought home, killed in maybe their own local fights. And of course, there are some genuine people who go. So now there are a lot of bandits who want to escape the attack from the local community where they are. So their only place to go is to go to the southwest and also in Benin. They also go there. So they are tempted in that society. And only God knows what will be the consequence of that, because there are many number that are criminals, and they will link with their local criminals, either in Oyo, in Ondo, or in Benin.
Ẹ̀yin èèyàn, ṣe é gbọ́? Ṣe é gbọ́ nǹkan tán sọ? Ẹ jẹ́ mú lẹ́sẹẹsẹ. Lálàkọ́kọ́, man yẹn kọ́kọ́ sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe ń sponsor àwọn bandits allegedly ní àwọn leader wọn lọ sí Mecca. Èèyàn apá kan, man yẹn wá sọ̀rọ̀ kan, ó ní wípé àwọn bandits yẹn ó náà move lọ sí Iléṣà lọ́ṣun State níbi tán ti ń mine gold. Ìyẹn náà apá kan. Man yẹn tún wá sọ̀rọ̀ lórí bí àwọn community kọ̀ọ̀kan ní north bí wọ́n ṣe ń frustrate àwọn bandits yẹn tí wọ́n ń chase wọn away. Ó ní èyí ló mú wọn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní move lọ sí south west. Ṣé ẹ get? Tó bẹ̀rẹ̀ sí ní move lọ sí south west because south west yẹn ni other option tí wọ́n ní. Ó ní that is why we have the case of Ọ̀yọ́, Ondo, ìyẹn àwọn kidnapping tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn, and àwa Yorùbá àti ìfìmọ̀ṣọ̀kan, àwọn kan ṣe ń pariwo Àmọ̀tẹ́kùn làwa mọ̀ o, àwọn ò mọ̀rọ̀ ẹkùn o. Ṣé ẹ rí pé pìtìpìtì ti fẹ́ farabalẹ̀ wọlé? Ṣé ẹ rí kọ́rọ̀ èdè ń dàbẹ́ pé wọ́n fẹ́ da èdì sí wa láàárín? Because me, I don't understand anymore. This is clear allegation. Ẹ má dẹ̀ gbàgbé, tí ọ̀rọ̀ bá jáde, ó ń ṣẹlẹ̀ ní o. Ṣe mọ̀ kí man yẹn kàn fi allegedly sí ni? Ọ̀rọ̀ ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ purely. Ẹ máa rí pé àwọn nǹkan kan tún wà tí man yẹn ò lò allegedly torí ó sure fún man yẹn lórí àwọn nǹkan tí man yẹn sọ. Yorùbá, ẹ mọ̀mọ́ já fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan. Pìtìpìtì ń wọlé dé, ó ń wọlé bọ̀, àkàntì ìfura ni o. Ó ti ń ṣẹlẹ̀ ní àwọn states, ó ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ ní oríṣiríṣi àwọn ibì kọ̀ọ̀kan. Ó ṣẹlẹ̀ lọ́yọ̀ State, ó ṣẹlẹ̀ lóńdó, ó ṣẹlẹ̀ Kwara, ó ṣẹlẹ̀ lẹ́kìtì. Ẹ tún gbọ́ tí man yẹn tó àtúmọ̀ yẹn tó dárúkọ Iléṣà, màrúkùtù, problem ti fẹ́ wà, òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Pìtìpìtì ti fẹ́ dí, ẹ má wo ràn o. Ó ti fẹ́ wọlé díẹ̀, má wo ràn o. Mò ń pariwo nísìn, mo ti ń pariwo kíní bọ̀ láti last year, láti last year pé kíní ti ń súnmọ́lé, ó ti ń súnmọ́ wa, ó ti ń súnmọ́ wa. Ẹ tètè máa kàn ṣe sí i, ẹ jẹ́ kí Yorùbá fìmọ̀ ṣọ̀kan, problem ti fẹ́ wà o.